Gbogbo ọmọ Nàìjíríà, abiyamọ ayé àti abiyamọ òde ọ̀run, ẹ dìde kẹgbẹ́ níjà o. Wọ́n fẹ́ fìyà jẹ mí o, wọ́n fẹ́ pa mí o. Nǹkan tí mi mọ́wọ́, tí mi mẹsẹ̀, mi mẹ́ni tó mi mẹ́ni ẹni ẹlẹ́ni tó lọ mú rẹ̀, tó parọ́ mọ́ mi, tó sọ wípé mò ń ṣe èpè fọmọ mi, tó lẹ́mi ni mo pa ọmọ mi. Mi mọ́wọ́, mi mẹsẹ̀ lórí nǹkan yẹn o. Àmọ́ ṣá, gbogbo ẹni tó bá wá dìde tó parọ́ mọ́ mi, ọmọ tó ń dùn mí nínú, ọmọ tó ń fún mi láyọ̀, ọmọ tí ò jẹ́ kí n mọ̀ bànújẹ́, kò sígbà kan báyìí tí n bá pè báyìí, màá ṣàdúrà fún ní ọkọ mi Àyìndé. A ní ìyá Àyìndé kò ṣe sùúrù, fọkàn ìbalẹ̀, ṣó ti gbọ́ ẹ́? Tó wá sọ pé mo ṣe èpè fọmọ mi, wípé mi ni mo pa ọmọ mi, ẹnikẹ́ni tó ṣiṣẹ́ yẹn, lágbára Ọlọ́run, lágbára ọyàn mi méjèèjì tọ́fíìsì Àyìndé tó mu nígbà àyà mi, onítọ̀hún kan tó kọ́gun sí mi, ìyá kọ́gun sóhun náà lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀ tó ń ṣépè fún mi lórí social media, tí mi mọ ọwọ́, tí mi mẹsẹ̀, tí wọ́n lọ parọ́ mọ́ mi, tí wọ́n ní mò ń ṣe èpè fún ọmọ mi, abiyamọ ayé àti tọ̀run yóò gbóhùn, yóò nǹkan tó kàn mí tí mi fi gbádùn, lágbára Ọlọ́run yóò kàn òun náà láìpẹ́ láì jìnnà. Irú ọrẹ tó dé bá mi tí mo fi ń sunkún, tí mo fi di jànàjànà yìí, yóò dé bóun náà láìpẹ́ láì jìnnà. Ẹ ohun tí ẹ ṣe tèmi tẹni mò ń ṣe èpè fọmọ mi, tẹ̀lé mi ni mo pa ọmọ mi, lágbára Ọlọ́run á jẹ́ tẹni tó ṣe mi ìfẹ́ mẹni tó ṣiṣẹ́ yẹn, á fẹ́ jẹ́ tiẹ̀, nítorí bó ṣe wà yẹn, wọ́n yẹ yín ọmọ mi, mi mọ̀ pé wọ́n yẹ.
Ara nǹkan tá à ń sọ nìyẹn.
Ikú ni mo gbọ́ sọ́mọ mi, mi ò gbá ìsàn o.
A sọ pé ẹ ṣe pé.
Ikú ni mo gbọ́, mi ò.
Ẹ fẹ́ wá clear ara yín mọ́ pé yìí kọ́ lẹ ṣe pé o, voice ta rí yẹn o, AI ni o, voice ẹlòmíì ni o, kò kì í ṣẹ̀yìn o. Ẹ tún wá bẹ̀rẹ̀ sí í ṣépè, the same ọyàn tó ti sọ wípé tẹ̀ bẹ̀rẹ̀ sí í fọwọ́ gbá nígbà tẹ́lẹ̀ ṣépè fún, tẹ̀ bẹ̀rẹ̀ sí í pè àdàbí tí ìbá sọ̀rọ̀ àyàmí náà ló mú òun náà ló tún bẹ̀rẹ̀ sí í fọwọ́ gbá nígbà tẹ́ fẹ́ wá bọ́sà pé ẹ̀yin kọ́ lẹ ṣépè. Màmí, I am sorry to say this to you. Wọ́n sọ pé Lámọ́rin ò ṣépè, ó ní òfò lẹ́ni olómi ẹ̀fọ́ ń ṣe. Ẹni tó ní mo ṣépè, òfò ni yóò ṣe. Ṣé kò tí ì ṣépè? Hmm? Ah ah. Ah! Tépè bá ti pọ̀ jù, ẹ̀yin tó bọ́ yín ṣẹ̀ṣẹ̀ kú lẹ wá bọ́ síta níjọ́ kejì àbíjọ́ kẹta, ẹ bẹ̀rẹ̀ sí í ṣerú èpè pé àwọn tó bá sọ bẹ́ẹ̀, ṣé voice yìí ò jáde? Ẹni yóò pé ẹ̀ níyà Destiny kò sọ pé àdàbí tí ẹ pọ́ ọyàn àyà mi ló mú, àdàbí tí ìbá ṣe pá bẹ́ẹ̀ mi ló ti jáde, àdàbí sẹ́ni yóò sọ bẹ́ẹ̀. Bí ẹ Destiny ti wá pé méjì, ẹni yẹn tún sọ pé ṣóò tí wọ́n bá fún yàn 2 million kìíníkà million, wọ́n wọ́n 50,000 lọ́wọ́ kọ́ ọmọ yìí sì tó kú náà bẹ́ẹ̀ gẹ́lẹ́ bẹ́ẹ̀ ṣe sọ gẹ́lẹ́, ó rí bẹ́ẹ̀, ṣé ò fara pẹ́? Ẹ wá bọ́ ta, ẹ bẹ̀rẹ̀ sí fọwọ́ gbọ́yàn. Ẹni tó bá sọ bẹ́ẹ̀, ẹni tó bá ṣe kíní kan, ọmọ yín tẹ́ ẹ lè fọwọ́ gbọ́yàn fún láti fèpè rán lọ síbi tẹ́ ẹ fèpè rán lọ sí yẹn náà, lẹ lè fèpè rán, lẹ lè fọwọ́ gbọ́yà fún. Kì í ṣàwáyé, ẹ lè fọwọ́ ẹ ọwọ́ yín ò lè gbá ọyàn láti rán anybody lọ sí, láti rán anybody ṣépè. Èmi ò tí expect kẹ́ ẹ jáde kẹ́ ẹ máa sọrú nǹkan báyìí. Kò sí tó mọ̀ pa bí ọmọ kékeré lè ọmọ lè mú yàn fẹ́ sọ̀rọ̀ sọ àsìbúyàn lẹ́yìn lẹ pa. Ẹ ti bọ́ ọ̀tà, ẹ sọ pé láìsàn tó ń ṣe, a sì gbà bẹ́ẹ̀ mọ́ yín lẹ́nu. Destiny ò kì í ṣe fẹ́yìn nìkan, fún gbogbo ayé ni Destiny wà fún. Ìwọ tó bá sọ kókó máa lálùbáríkà kó tara ẹ jáde, o gbọ́dọ̀ ní sùúrù, o gbọ́dọ̀ wà careful mọ́ nǹkan tó máa ṣe. Ìgbà tó wà láyé, ìgbà tó bá kú, kì í ṣe ìwọ ló ní mọ́. Ọlọ́run sọ pé kí ògo àgbáyé kó tara ẹ jáde nìyẹn. I am saying this to every one of us, gbogbo àwọn tá a bá jóbìnrin àtọkùnrin, tá a bá ń bí ọmọ, bọ́lá bá sọ pé ọmọ ológo ti ara wa jáde, kì í sọmọ wa mọ́. Bọ́mọ bá kú, àyè sọ pé yá ẹ lọ sí wọn ò bí wá dára torí kì í ṣàwọn la ní mọ́. Bẹ́ẹ̀ ni gbogbo Nàìjíríà, gbogbo òlú lónìí. Ẹ sáà ní tí mo bá nígbà tí mo bá dìkú, bàbá rẹ̀ sáà sí ń bẹ̀ ọwọ́ pé ẹ tètè lọ sí tí bàbá rẹ̀ sọ. Ẹ mọ tó ju bàbá rẹ̀ rí lórí pé ó tètè sin ọmọ rẹ̀. Kí ló rí tó tètè sin ọmọ rẹ̀? Ṣé bá lọ́bì nǹkan rẹ̀ wọ́n sì question ẹ̀. Nàìjíríà là ń pè bẹ́ẹ̀, ògbó gbogbo òlu ní Nàìjíríà tí ò dá bó ṣe yẹ kó dáa ni. Gbogbo àwọn ọmọ yìí, ò bá kéré, ò bá dàgbà, ògo ló jẹ́ fún wa. Sáà máa sọ pé àmọ́ Destiny mọ́ ni. Ìyá Destiny, ó kù díẹ̀ káàtó, kì í sì ṣẹ̀bi yín. Àwọn tó wà pẹ̀lú yín, wọn kì í ṣèyàn gidi. Èèyàn burúkú làwọn tó wà pẹ̀lú yín. Tí wọn kì í bá ṣèyàn burúkú ni wọn ò ní máa sọ fún yín wípé kẹ́ ẹ máa fọwọ́ gbá ọyàn, kẹ́ ẹ náà máa fọwọ́ gbá ọyàn kẹ́ ẹ fẹ́ ṣépè. Èpè ò tọ́ sí yín lẹ́nu. Bí ẹ ṣe wà ní ìsìn, kẹ́ ẹ máa bí ọmọ Nàìjíríà ní ìgbà ìmọ̀ ní mi lọ́lọ́sì mi bí tí bá tiẹ̀ sọ bẹ́ẹ̀, á gbà bẹ́ẹ̀, á sọ pé ìjọ mi ẹ̀ mọ́ ṣe bẹ́ẹ̀ mọ́.
Ọmọ ológo méjì òkè wá ní ẹbí kan sẹ́yìn ò mọ̀ ni ọyọ́ kan náà nínú ẹbí kúrò tó ti wọnú ẹbí yìí mọ yóò pẹ́, kì í sọ̀rọ̀ ẹnu. Wọ́n ti fi tọ́ yín wò, ẹ̀yin kọ́ lẹ́pá ọjọ́ tó dá ló lọ yẹn. Àmọ́ ìwà wo lẹ wù sí kó tó lọ? Ìyàwó lẹ kọ sí tẹbí tara yín? Ìyẹn là ń sọ fún yín yá. Fọ́sùn tí wọ́n jáde nìyẹn, a fi sọ̀rọ̀ nìyẹn. Màámi, èpè kó tó yẹ kẹ́ máa fà àwọn èèyàn ṣẹ́, kẹ́ lọ ṣàtúnṣe ní. Wọ́n náà ṣépè tó ṣépè ẹni ẹ ẹ̀yin kú lẹ gbọ́ ẹ̀gbá ìsàn ẹ̀rọ ẹ̀pẹ́ ti ṣe interview. Ìjọ kẹtọ́ ọmọ yín kú lẹ wà ti ṣe interview, wọ́n gbé máìkì sí ilé ẹ̀mí ẹ̀sìn sọ̀rọ̀. Mo fẹ́ mọ ọ̀rọ̀ tẹ fẹ́ sọ gan lábúrò ní kẹ́ni kọ̀ọ̀kan nu wa. Ẹ̀yin tó sì kàn, Ọlọ́run bá ń bu òró òtura síbẹ̀, Ọlọ́run ó dáríjì yìí. Mo sọ wípé àwọn ọmọ ológo tó wà láyé ní ìsinyìí, mọ nǹkan tó ń ṣe sáwọn ọmọ rẹ láti kékeré, mọ tó máa ṣe sí wọn. Gbogbo nǹkan tó bá wù sọ ọmọ kékeré báyìí yìí, ibi tẹ́ ẹ bá dàgbà dé lọmọ kékeré á dàgbà bá yín bẹ̀. Ẹ mọ tẹ́ ẹ mọ ṣe sí wọn. Nǹkan tá à ń sọ fún yín nìyẹn. Ẹ bẹ̀rẹ̀ sí fọ́ gbé yẹn, bẹ̀rẹ̀ sí ṣépè tá lè ń ṣépè fún ọmọ yín, tá lè ṣépè fún lẹ ti ṣépè fún yẹn. Ẹ bá yẹ tó bí mi tó fi kò máa sìn wọ́n. Ọlọ́run mọ irú ìyà tí bàbá Destiny ti máa jẹ lọ́wọ́ yín bẹ́ẹ̀ ṣe wà yìí. Irú èpè lálálálálá tó bá ti fọmọ yẹn ṣẹ́ ẹlẹ́kẹ̀ẹ́ pè jù, èpè ti pọ̀ jù fún yín. Abiyamọ ní àmọ́ abiyamọ elépè tẹ̀yìn. Ẹ lọ change jàre. Wọ́n bẹ̀rẹ̀ sí fọwọ́ gbá ọ̀yàn fáwọn wo fún ọmọ yín tẹ́lẹ̀ fọwọ́ gbẹ̀yàn fún, lè fọwọ́ gbẹ̀yàn fún ẹ lè fáwọn lọ́yàn ni ọyàn tí yín làwọn amú ni. Ẹ lọ jókòó jọ.